Koiki Media bringing the work closer to your doorstep. Ẹ̀yin èèyàn wa, ẹ má bínú pẹ̀lú bí network yẹn ṣe ń ṣe. Maskeni, Maskeni.
10,000. Owó tó kọ́ ẹ̀dùn babaláwo. Àwọn owó tó babaláwo. Ọdún náà ń ṣe. Ṣé òun ìjọba tó wọ́n gbọ́dọ̀ lọ́wọ́?
Koiki Media bringing the work closer to your doorstep.
Owó tẹ́lẹ̀ láwọn lè kà sí.
Àwo ikọ̀ ní yóò dídẹ ọmọ àríwó ní ẹ̀gbá sọ́lá ní ẹ̀bọ̀lá o. Ẹ̀nà owó gidi kára ikú yá. N kò ní gbà. Bọ́gẹ̀ bá ní kò fowó sí bàbá mi ni wọ́n. Owó tó bá wẹ̀ kó. Lórí ẹ̀kọ́ mi. Bọ́lá ni. Èlò ni owó yẹn.
Wọ́n ti fowó sí ẹ̀rọ iṣẹ́.
Omi náà rè báyìí. Omi náà wá jáde fún akókó làwọn báyìí.
Ti block nǹkan tí mò ń ṣe gangan fún ọ, ṣé kí n pa ni?
Ọlọ́mi sọ fún omi kọ́nà sí méjì ọ̀nà sọ fún ọ̀nà tó mi sí méjì. Àtọ́mi àtọ̀nà wájú ọ̀sìn ọ̀sìn ìdí àpò.
Irọ́ ilé ìṣòro tí wà ó wà fún.
Àwọn èjì ìyá fún èjì ìyá sáwọ́dí.
Koiki Media bringing the world closer to your doorstep.
Tábà tó tí àjò, tábà tó gbà àjò sá, ọ̀sàlẹ̀ ọ̀sàlẹ̀, ojú ọkọ̀ tẹ́tẹ́ tẹ́, ojú ọkùnrin títí, Adébádé Yẹmí, ọmọ àgbàdà tó kọ, ọ̀rọ̀ àgbẹ̀sí àwọ̀, ọjọ́ ìrìnàjò ọ̀sán àwọn ọmọ òṣèlú. Ọjọ́ ìrìnàjò. Ifá mo pè là mo pè, ọ̀rọ̀ mo pè.
Ó tó pèjì ògbè.
Àwọn àbẹ̀dẹ́ òde òru àwọn olókùúra, ajá olókùúra.
Owó sórí fa, kó máa pé fárọ̀.
Jíde wà. Jíde. Jíde. Ó dẹ́kun dábọ̀ kí wọ́n kàn fi èdè nù. Mo fi èdè nù. Mo fi èdè nù rárá. Ọmọ ọwọ́ ni ẹ wà. Ọmọ ọwọ́ ni ẹ wà. Ọmọ ẹsẹ̀ ni ẹ wà.
Ẹ̀bẹ̀ làwọn máa mú.
Bí ilé ààrẹ sókè, àwọn olóòtú lọ̀rọ̀, dábòlù lọ̀rọ̀, ọmọ ọ̀rọ̀ kùjọ lẹ́nu ẹyọ oko, ìlú òní o, wọn làwọn ẹsẹ̀ òkè, wọn làwọn olóòtú lọ̀rọ̀, ibà tí ò dá lè ṣiṣẹ́, ẹgbẹ́ ti yí ọbẹ̀ ti dà, ẹ̀sìn láwọn àgùntàn ṣáwó.
Ìwé núrí lẹ́nu rí jẹ. Adé àfùbí. Ìbí tó tẹ̀lé tí oníkù. Ìgbà ẹbí tẹ̀lé ó sì jẹun.
Tábà pásápamọ́ rẹ́pọ̀ mo sápamọ́. Tábà náà rìn ní kọ̀kọ̀ ẹ̀dá kọ̀ọ̀kan ní kọ̀kọ̀. Bí apalanga jíga tó fi ṣe sílẹ̀.
Tó bó ìṣàsílẹ̀.
Tó lè ṣiṣẹ́ oníṣẹ́. Èṣù àgbẹ̀wá ò lè gbèjà dó.
Alága gíga.
Ọ̀làlá àgbẹ̀wá ò lè gbèjà dó.
Èjògbè kó wà wá. Èjògbè kó wà báyìí. Èjògbè ní mo gbé mi ò gbẹ nìkan.
Èjògbè ní ògbé mi ò gbẹ nìkan.
Ajá fún Táyé.
Ajá fún Táyé.
Ọkọ̀ fún Kẹ́hìndé.
Ọkọ̀ fún Kẹ́hìndé.
Ẹ̀bọ̀n lánàá tó máa mú ṣe.
Ẹbọ ní kó máa mú ṣe.
Ayé o. Kẹ́hìndé.
Arápá nìdí erin.
Arápá nìdí erin.
Lọ́jọ́ lẹ́rù ẹ̀fọn. Ní abáyé.
Àbáyé.
Sọmọ ẹlẹ́fúrẹ́.
Sọmọ ẹlẹ́fúrẹ́.
Kálẹ̀ ẹ̀bọn ní kò ṣe. Ló ṣe káyé ó bàjẹ́. Ìkọ̀rí ayé. Ló ṣe káyé ó bàjẹ́. Ló bá mi tún wà mí ṣe. Orí mi. Bàbá mi tún wà mí ṣe.
Ojú abẹ́rẹ́ la fi ń lóko báyìí. Kí kódé kọ́là kó dé fún ẹ báyìí. Kọ́rí jẹ, kọ́rí mu.
Èjògbè kí ó rọ̀ wá.
Èjògbè kí ó rọ̀ wá.
Èjògbè o.
Èjògbè Kí ó rọ̀ wá.
o wá. Kó kó arére kówó. Ìgboro nífà.
Ìgboro nífà.
Àwọn òde ìgboro nífà.
Ìgboro nífà.
Agogo ńlá balẹ̀.
Agogo balẹ̀.
Ìgbága ìgbága.
Ìgbága ìgbága.
Alápá oṣó.
Alápá oṣó.
Ọmọ àrò.
Ọmọ àrò.
Olùyà lẹ́yìn. Ọmọ ọ̀dọ̀fín.
Ọmọ ọ̀dọ̀fín.
Ọ̀pá lásàlàkọ̀.
Ọ̀pá Ọ̀pá lásàlàkọ̀.
Ọ̀pá lásàlàkọ̀. Bí akónígò mẹ́gọ̀. Ọ̀fẹ́ gúyẹ. Ọ̀fẹ́ gúyẹ. Ọ̀fẹ́ gbòdògbòdò. Ajáfúkú mọ̀. Ó sunkún. Ó náà mọ̀ ń. Ẹni. Nímúnímọ́ni. Èèyàn. Nímúnímọ́nìyàn. Ẹni bọ́lá ìyá mi. Ẹni bọ́lá bàbá tó bí mi lọ́mọ. Ẹni bọ́lá bàbá mi. Tó jẹ́ kí n mọ ìyá mi. Ọ̀tún léèkín. Òsì. Ilé mọ́lẹ̀. Àárín gbùngbùn. Olúwọlé jókòó sí. Akàn gángan. Akàn gọ̀gán. Gángan. Wọ́n yóò bá fún. Ó sunkún. Ó ní òun lè légbè. Lójú ayọ̀ Ọ̀rúnmìlà ní. Àbẹ̀dẹ̀. Ayọ̀ Ọ̀rúnmìlà ní. Èrè jẹ́jẹ́. Ayọ̀ Ọ̀rúnmìlà ní. Kójú sílẹ̀. Akóyè ṣẹ́rọ́ṣọ́. Ọ̀rúnmìlà kójú sílẹ̀. Akóyè ṣàràṣà. Fálọ̀ ògíjà yóò ṣì. Fásán ọgbọ́n ẹ̀fà lọ. Wẹ́rí wẹ́rí. Àwọn dèbì ní. Àwọn dèbì ní. Ẹkún owó ni wọ́n ń sun. Wọ́n ń gbọ́ wọn lówó lọ́wọ́. Wẹ́rùn wẹ́rùn. Àwọn òkè yẹ̀ṣà. Ẹkún ọ̀là ni wọ́n sun. Wọ́n ń gbọ́ wọn làwọn níláárí. Ọ̀pá ni wọ́n ṣe bá fún. Wọ́n yọ ọlọ́mọ lẹ́wùdẹ́. Òkú bàtà báwọn jó kèsékèsé. Àwọn ọlọ́yẹ moyin. Ọlọ́yẹ ògún bọ́. Wọ́n ní wọ́n ṣàpèsìn. Ààrẹ ní bọ́ sínú jó. Wọ́n ní kàwọn màtí rí o. Kàwọn màtí ṣe. Òjò Abíọ́lá. Abíorin. Òjò Abírin. Abíòdúà. Òjò Abíòdúà. Abíòdúà. Adàwọ̀rán. Afẹ́fẹ́ fẹ́ lọ. Lókè yìí. Ó ń fẹ́ lọ. Lókè ọ̀hún. Àwọn tó forí ṣẹlẹ̀ sí. Ọmọ ìkẹyẹ kùn wọ́n relé. Ọmọ ìkẹyẹ kùn wọ́n relé. Ifá ọ̀rọ̀ mi náà. Àtẹnù àárẹ̀ ifá. Yóò jẹ. Yóò mú. Mo lè fọ́n. Yóò jẹ. Yóò mú. Lókè ọ̀rà. Yóò jẹ. Yóò mú. Lókè gẹ̀gẹ̀tì. Yóò tó bí lọ́mọ. Ifá wọn gbọ́. Gbogbo ṣe fólú. Tó wá ṣòro tí wọ́n fún ọ báyìí o.
Àṣẹ.
Àjíní, ànímọ́, òkú tèmi.
Arápá nìdí erin.
Arápá nìdí erin.
Jọ̀jọ̀ lọ́rùn ẹ̀fọn. Adébáyé. Sọmọ náà kúyẹ́. Ló jẹ́ kí kò ní ó bàjẹ́. Kọ̀rí ayé. Ayé ó bàjẹ́. Kí ló bá mi tún wà mí ṣe? Orí mi. Bàbá mi tún wà mí ṣe.
Ojú abẹ́rẹ́ wọn ò lópin. Ojú abẹ́rẹ́ wọn ò lópin. Balùwẹ̀ gbọ́rọ̀ ò gbọ́kọ̀. Ajá Ọ̀rúnmìlà. Tó bá fi kí bá pọ̀ lẹ́yìn kùlé. Ọdún kó kára lẹ̀. Ẹbọ ní fani kó ṣe. Tàbá ti fọ̀ ẹni kọ́ kí lọ́rùn. Ó ní mo ti dewé akọ́rọ́rọ́. Ifá mo ti fọ̀rẹ́ kọ́ mi lọ́rùn ó. Mo ti dewé akọ́rọ́rọ́.
Ńlá gorí òbí ó tukọ̀ lọ yéye.
Ó ti kó yéye.
Adámúládé gan. Ṣe yéye ó gbè. Ọdún káàlẹ̀ ẹ̀bọ̀n ni kò ṣe. Ó ṣe olú ẹ̀bẹ̀ ní yọ̀wí tèmi. Ẹnu yọ̀. Àti ẹ̀bẹ̀ ẹnu yọ̀ ojú.
Abẹ́rẹ́ ní ṣojú. Ó ṣojú gbòdògbò. Adáfẹ́yá.
Olóko. Adáfẹ́kùn.
Adáfẹ́kùn.
Olóko. Adáfámọ̀.
Adáfámọ̀.
Olóko. Àwọn táfíà ní.
Àwọn táfíà ní.
Ẹ̀yìn làwò.
Ẹ̀yìn làwò.
Àjẹ́.
Àjẹ́.
Òṣòwò jẹ́gbà.
Òṣòwò jẹ́gbà.
Ṣọ̀tà.
Wọ́n bẹ̀rẹ̀ Wọ́n ní kára ńlẹ̀.
Wọ́n ní kára ńlẹ̀. Wọ́n máa mú ṣe. Wọ́n máa mú ṣe olóko.
Àṣẹ.
Àwọn olóko ṣẹ́ làwọn amẹ̀mú. Làwọn àmìlà. Àwọn mọ́rọ́. Wọ́n ń bọ̀ ajé. Ayé tó wọn lọ́wọ́. Wọ́n ń bọ̀ ọ̀là. Wọ́n ń bọ̀ ọ̀là. Kó jẹ́ kó rí jẹ kó rí mú kó lọ́wọ́.
Mi ò kọ́ fa.
Yes.
Owó pàbí ó yà kó yẹn sínú kí lówó pàbí. Ẹ kò dẹ̀ mọ̀ ṣẹ́ mọ́ náà. Orí ìyá yín burú ni. Kó o gbowó yẹn owó pàbí owó pàbí sọ́ni gbowó pàbí. Ah, ó dẹ̀ ti yá wèrè náà.
Ẹni mọ̀nà. Nítọ̀.